Lọ sọ fún Idris pé kí wọ́n bá mi pe HOS. Ok, filẹ̀.
Èyí sú ẹ gbà wá o. Èyí sú ẹ gbà wá o. Iṣẹ́ kò yọ. Èyí sú ẹ gbà wá o. Èyí sú ẹ gbà wá o. Èyí sú ẹ gbà wá o. Ẹgbẹ́ ẹlẹ́jà màdé o. Èyí sú ẹ gbà wá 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 o. Ẹgbẹ́ ẹlẹ́jà màdé o. Èyí sú ẹ gbà wá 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 o. Ẹgbẹ́ ẹlẹ́jà màdé o. Èyí sú ẹ gbà wá o. Ẹgbẹ́ kò pé o. Èyí sú ẹ gbà wá o. Adájọ́ kò pé o. Èyí sú ẹ gbà wá o. Adájọ́ kò pé o. Èyí sú ẹ gbà wá o.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, kí ló gbé yín wá sí iléeṣẹ́ Àgídìgbo?
Àwa lórúkọ tọ́lá àtànábì.
Ẹ bá wa súnmọ́ bí.
Gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìbàdàn la dúró yìí. Àwọn aboríyọmí ni kò dákun gbogbo tí jẹ́ kó rúùmù kọ́ bá wa bẹ̀ wọ́n torí ọlọ́ àtànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọjà tí ń bẹ́nu olé ni wọ́n fowó lé fún wa, tówó ìbá lé 1,000 mú mọ́ra, tó bá lé 2,000 mú lójúmọ́, 7,000, 6,000, 8,000 ni wọ́n fi lé pálí. Ṣùgbọ́n ẹ dákun, gbogbo tí wàá jẹ́gbẹ́ ẹlẹ́ja pátá, tẹ́ ẹ dórí supply, tẹ́ ẹ dórí onídéédé, tẹ́ ẹ dórí oníyíyan, àtẹ̀tí wá lókèrè, àfẹ́ rí wọn lọ́wọ́ ìrara.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́mọ pẹ̀lú ẹ̀kan ló kù jẹ́ ara àánú gbà. Àwọn tí ń tẹja fún àti ẹni iléeṣẹ́ ńláńlá wọn láwọn ọmọ pọ̀ wọn torí pa ń rà. Wọ́n ní tí ọba ti tápá bàbá wa mọ́, àwọn ọmọ pẹ́já wọn.
Tẹ́ ẹ bá wá kó dúrùmù wá ra kankan mọ́.
Bàbá wa ra kankan mọ́, àwọn ọmọ pẹ́já wọn. Àwa wá pé wọ́n dàkún gbogbo ẹlẹ́ja tó fi mọ̀ di pé a mọ̀ wùwà illiterate, ẹ̀ tí ó kàwé, táwa máa lọ ní ẹja táwọn gbẹja lórí ara wa ló já wa ké. Wọ́n bá wa ké káàkiri gbogbo orígun mẹ́rin àgbálá ayé. Wọ́n bá wa sọ fún wọn lórí rédíò. Gbogbo ẹ tí bá ń bẹ ní láyà gidigbo àtẹ tí ò sí mbẹ, wọ́n sọ fúnra wọn. Àwa tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà kò ní bàjẹ́.
Àmín.
Nítorí jẹ́ àwa nù pé wọ́n bá wa sọ fún kálukú ní gbogbo tíjọ́ Ọ̀yọ́ State, àfẹ́ rí supply kankan.
Ẹ èló lẹ̀ ń rà tẹ́lẹ̀? Èló ló dà báyìí?
Látòrí aláràn. Aláràn tẹ̀ ń wo nígbà tí àyà ti ata aláràn, àpò 8.5 ni. Nígbà táwa náà gbọ́njú tá a gbà níṣẹ́, à ń ra 20 something thousand. Ní òní, 75,000 naira.
Láti èló?
Látòrí 20, 40, 50 ní ìjarun.
Ẹ jọ, ẹni tó bá fẹ́ láfikún yóò sọ̀rọ̀.
Lọ́sẹ̀ tó lọ, 61,000, 62,000 láláràn wà. Nílẹ̀ tòní, àwọn kan ta 75 lọ́wọ́ báyìí, àwọn kan dẹ̀ ń takú 80. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, iléeṣẹ́ ẹja difference wọn wà ń bẹ̀ bíi 500, 1,000 ni. Ṣùgbọ́n ní èsì 5,000 dé síra wọn. Wọ́n dẹ̀ náà jọ ń ta dísù, àwọn jọ ń ra dísù, àwọn dọ́là jọ wọ́n ni. Kò tẹ́ wa lọ́rùn, máa ra ní ọ̀tá wa. Àwọn supply tí wọ́n sì ń bá wa kẹjà, wọn fi ṣe ẹja lẹ̀ lọ́wọ́ iná. Sàlámà lè kó àlàjí o.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀yin lẹ̀jẹ̀ á jẹun lásán.
Ọlọ́run ní jẹ́ ẹja sáàlàjì.
Àmín.
Kò sì ní bàjẹ́ gbà kọ̀ọ̀kan.
Àmín.
Àwọn iṣẹ́ ìwọ́n ní ẹtẹ́ bí bá ń pàǹjọ ni mo ń sáré lọ òdi ẹja. Tó o bá ti rówó díẹ̀ lọ dókòwò ọmọ rẹ ọkọ̀ jẹun náà.
Bẹ́ẹ̀ni.
Kó bí ọmọ bá di ẹ̀ lóbó oníṣẹ́ ẹni wúlò márùn ẹgbẹ́ lòtẹ́ẹ̀lì. La fi korí bọ́ sẹ́ ẹja. Lágbàtà ìtí iṣẹ́ àtàtà àbámi ó tura nítorí wọ́n lẹ́jẹ̀ gbénú ònira. Ara ń dẹ gbogbo wa ní ṣùgbọ́n làjú ti dé, wọ́n ti kó bẹ́sẹ̀ ẹja. Wọn kàn dá tí ń ba ṣe ẹja jẹ. A sì lágbára torí pé wọn bá tọ́ lọ sí fara wa náà fi ń jẹun tá a fi ń tọ́ mọ́ pé kọ́mọ tí a náà lè bá wókè. Àwọn ọ̀wá wà kú wàká gbogbo ilé sí agbára wọ ọ̀ká wọn níjọ́ ńgbà tán ìyá wa ń bẹ lójú méjèèjì. Èsì wọn mọ̀ fẹ́ràn ni pé gbàtẹ́jà bá wọn ẹ tó ń wá rà àti àmọ̀pọ̀ wọn. Àwọn náà wá ṣe làákàyè ní èsè láti ìjẹjọ lásìkò sẹ́jà wíwọ́ yìí. Sandini 150 nẹ́ta, sandini méjì 300 ní èsì 700 ní bá wọnú gbà wá. Sandini sáwà wà láì fọlọ́ sẹlẹ̀rì. Nígbà ọba wa bẹ́ẹ̀ wá aláràn tẹ̀ ń wò yẹn ọ́ dáa jù, ó tóbi dáadáa, kó mẹ́ta àbọ̀ ní méjì 150, méjì 15. Ní èsì odidi ẹyọ kan tí ọba lè lọ́gbọ́n rí mẹ́rin lẹ́ẹ̀gẹ̀sì 15. A sì jẹ́ Yorùbá ntọ́ba wà ní. Nígbà táwọn náà wá rí pé kíní wa ní ọ̀tá wa láàpọ̀, àwọn kan ń bẹ oríṣiríṣi ni àwọn ẹ̀jẹ̀ tí àwọn ò fowó díẹ̀ lé lẹ́yìn tí ọba tún lówó ní ògbà lọ́mọ yọ gbà àwọn ẹ̀ lọ́wọ́ tiwọn. Òun àmọ́ sápamọ́ gbọ́n lè jàmbá nígbà tí ẹ̀jẹ̀ ti bá dé lálẹ́, gbèsè ti pọ̀. Ẹja yẹn bá rárá kó káàbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ọmọ ní ọ̀jẹun méjì 500 ní ẹlẹ́ tọ̀rọ̀tọ̀ lọ́ba yìí ni bẹ́ẹ̀ bá dá lórí gbẹgbẹ̀rún 2 ní tó bá jẹ́ mẹ́rin ẹja yíyan eré gbọ́dọ̀ wá ní ti nira. Tó bá jẹjà nù kóòrù níjọ́ wọn èjẹjà sátọ̀dé àsàndì ní èsè ojoojúmọ́ ayé ẹja ń bẹ ni ní tí wọ́n ń bẹ́nu kóòrù náà la fẹ́ gbẹ̀rún 7 mẹ́fà alẹ́ tí wọ́n fi lé.
Ojoojúmọ́.
Lójú wa báyìí wọ́n ti amú sọ́ọ̀kì ọ̀yẹ̀ yìí ọmọ ẹ̀ka bọ́ọ̀dù yẹn rẹ̀ tó bá ti tẹ́sí mẹ́tì mọ́ fúnra wọn. Ọ̀yẹ̀ change price yẹn 5,000 ló léwu. Ọjà tán kan bá rà láàárọ̀ ní normal price, àwọn kan bá bọ̀ lọ́sàn-án ìràkúrà làwọn rà.
Aláràn 80,000.
Ẹja ìtò wá nìtẹ́já bá ní yẹ́lò lára ń jọ rọ́ọ̀fù la kà sí, kò sí rọ́ọ̀fù mọ́. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ báyẹn gbé bẹ́ẹ̀ ni, àbí kí wọ́n yẹ̀yẹ́ wa tó tówó wa pé ta ni a ẹ lọ abiyamọ mi àmọ́ gbé wọn ṣépè nígbà ara bá ní tó wo bó ṣe jáde ńlé pé wọ́n Ọlọ́run tí ò sí nǹkan kan lọ́wọ́ òun ẹ wá lọ́wọ́ máa gbẹjà yìí lọ bẹ́ẹ̀ ńgbà ọba tà tí ọba kojú sínú rẹ̀ ó dùn. Ṣùgbọ́n ní tí wọ́n fọ̀ tó jẹ́ wá ni pé wọ́n ní tó ọba ti rí amọ́ tó mọ̀ ẹja wọn.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Gbogbo tá a fẹ́ ni pé gbogbo tí jẹ́ supply láti wákàtí ìlú àfẹjàmọ́, gbogbo tí jó dídí àtó yíyan àfẹjàmọ́ kò fi ṣẹ̀já lẹ̀ lọ́wọ́.
Wọ́n mọ̀ pọ̀ wọ́n.
Kẹ́nìkan kọ́ mọ̀ mọ́tò wà bá dẹ̀ wà kẹjà tàbí ibi kiri láti wo ẹni a bá ti pàdé á bọ̀jà rẹ̀ jẹ́ ni. A fẹ́ kí wọ́n mọ̀ pẹ́jà wọn tòótọ́. Ẹ bá wa gbé jáde, àwa tá ń rà tá ń tà ìyà tí ń jẹ àwa ní òjò lú ẹ̀rọ tọ́yẹ bá múnú àìsí ni.
Àwa lọ̀gá wọn. Àwa lọ̀gá wọn nù àwa lọ̀gá
Àṣàkàn làwọn arúgbó kan máa dájọ́ Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí gbogbo wa. Wọ́n lẹ́ni ọba ta tó bá tẹja wọ 40 àrùn ọmọlágbára ọmọlẹ́sẹ̀ ní ọ̀pá torí àìsí ẹja ní gbà
Owó àkọmọdé ọlẹ́nu ṣé bí mò ń tẹja lọ́jọ́ kan, mo bá sì ní ra kókó múrí máa Better Life mú, mo bá ra kókó, ó wá dàbí ìgbà téèyàn bá tọwọ́ bọná tó sọ́ọ̀kì èèyàn. Mi ì lè mu kókó ní ọjọ́ náà. Oògùn ẹ̀jẹ̀ tí mo rà 3,000 ni mo rò oògùn ẹ̀jẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ṣe ń kọ́ bọ blọọkì yẹn.
Wọ́n wá mọ̀ fún Aláàjì.
Mo wá ra kókó Better Life àti ṣúgà, mo wá gbá kókó yẹn mú, ó sì sọ́ọ̀kì mi bí ìgbà tí èèyàn bá tọwọ́ bọ inú iná, bẹ́ẹ̀ ló ṣe gbé mi.
Àwọn ọ̀wà abákòrò mú já o, ọ̀gá wa ní ọjẹ́ o, ṣùgbọ́n ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n dákun ní tí wọ́n bá lè ṣe lórí ẹja wọn gán mọ̀, ṣùgbọ́n tí wọ́n ṣe ni pé bá tó ń túgbà nù bá tó ń rí
Ọlọ́mọ àlè ní á.
Wọ́n sì náà yá wa ṣe ń jọ àwọn òjèrè bá wọ́n pẹ̀lú àṣọ làwọn òjèrè.
Àmín o.
Á jèrè rẹ̀ pẹ̀lú àṣẹ ẹlẹ́kọ̀ọ́ wa ní ìbàlọ̀. Àwa náà fẹ́ ràn mọ́ léèwé. Wọ́n lẹ́lẹ́jẹ̀ ìrówó kàwé, àwọn ọmọ tí a náà fẹ́ débi gíga tí wọ́n yàn tí wọ́n yànjú pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run á dẹ̀ rí gbà pẹ̀lú àánú Ọlọ́run yóò pé gbogbo wa.
Ẹ mo kí yín.
Ẹ ṣé o.
Ẹ kú gbìyànjú.
Ẹ ṣé o.
Lágbára Ọlọ́run àníṣòwò sọ́ọ̀tù.
Àmín.
Ẹ̀yin lẹ́sìn tẹ̀sẹ̀ yín. Ẹ mo fi ìpè yín, mo mọ̀ pé òótọ́ ló ń ṣẹlẹ̀. Rárá náà rẹ̀ jà, a sì mọ̀ bó ṣe ń wọ́n. Téèyàn bá rí mi báyìí gan, téèyàn bá ń jẹ́ gan, tó bá rántí iye tó fi rà á, bó ṣe wulẹ̀ kẹjá ọ̀dà tó kà dùn lẹ́nu èèyàn. Yọ kàn máa dùn yẹn pé ẹ wá gbà mí tí mo fowó rà ní. Ṣùgbọ́n mo fẹ́ bí ní nǹkan kan.
Wọ́n ní ẹlẹ́gìrì èèyàn tí lógún. Ǹjẹ́ ẹlẹ́gbẹ́?
Alẹ́gbẹ́.
Ṣẹ́gbẹ́ yín sì dúró déédéé?
Ó dúró déédéé.
Ẹgbẹ́ wa dúró ní sùúrù, ẹgbẹ́ wa dúró dé, ṣùgbọ́n iṣu wa ẹ ní dààmú ẹ̀mí yín ogun ẹ̀dá bá ti ṣàbòsí ó ṣe fọ́jú orí ẹni. Bí dókítà bá farapamọ́ fún ẹ̀yọ́ aláàrẹ bá farapamọ́, dókítà yóò tẹ̀ wọ́n yóò kú dànù. Alẹ́gbẹ́, ṣùgbọ́n tí ń ṣẹlẹ̀ ẹnu ẹgbẹ́ wa kò yí àwa tá a ṣẹgbẹ́, àwa làwa ń kówó wọlé ẹgbẹ́ lọ. Ṣùgbọ́n bí àrùn owó kò tẹ́ alọ́run, kálukú fi yapa kúrò lára ẹgbẹ́.
Ẹ gbọ́ ẹ̀rí kankan bẹ́ẹ̀, ẹgbẹ́ ọjà fẹ́ tọ́ yín.
Kò gbé wa. Níjọ́ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, bóyá jẹrin àbí jarun lọ́rọ̀ yẹn àti ìdébẹ̀ o lámúlòkó lẹ́sùn pé àwọn ẹlẹ́ja jọ sọ̀rọ̀ láàrin ara wọn, wọ́n lọ bó lórí ẹlẹ́ja tó jẹ́ tọ̀yọ́ State, wọ́n ní wọ́n rán lẹ́wọ̀n, kò sí tọ́ka o.
Ó làwọn ọ̀tajà làwọn.
Ṣùgbọ́n tí a mọ̀ pé Níwọ̀n bá bí ọjọ́ orí tiwa ṣe gbé àwọn ọ̀tẹ̀jà, àwa ń rówó ń sẹ́ni àwọn ẹlẹ́ja, a sì láwọn àfáà, láwọn ọlọ́pàá, ṣùgbọ́n bí tá à ń rán wọn kọ́ ni ẹ̀ ń ṣe, tá à fẹ́ kọ́ ni ẹ̀ ń ṣe.
láti jẹta.
Téèyàn ẹgbẹ́ bá ṣe péyàn bá ń tí èèyàn jẹ, tí bá ń jẹun lára èèyàn, tí bá ti ṣe téèyàn fẹ́, èèyàn ó léwu ẹ̀yìn wò lẹ́gbẹ́ yóò wá tiẹ̀.
Ṣe ń ta fẹ́.
Ẹ ráǹfààní ẹgbẹ́
Gbogbo ọjọ́ ṣètì yẹn kó abẹ́ níjọ́ àná, láti bí ọdún mélòó kálukú ti ya pátán. Wọn bá díẹ̀ tó bá kú làbá yìí, wọ́n jẹ́ tọ̀dọ̀ wọn, ike àwọn ni tí wọ́n lè wojú wọn pé àwọn ọ̀dọ́ àwọn òsè mọ́ ni o kò tẹ̀ kálukú lọ́rùn.
Ọ̀dà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí só lè múlẹ̀ láàrin yín?
Bẹ́ẹ̀ ni sọ.
Ó lè múlẹ̀.
Ó lè bá àmúlẹ̀ ló jẹ́ àwọn àbí tẹ́tí.
Kó lè múlẹ̀ lọ́dọ̀ Kó lè bá àmúlẹ̀ lọ́dọ̀ jẹ́ àdébì.
Pẹ̀lú àánú Ọlọ́run.
Pẹ̀lú àánú Ọlọ́run láti lẹ́yìn yín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run bá ti bẹ̀ tẹ́nikẹ́ni èjé òní ó kọ́ tọ́lọ́ bá tẹ́nikẹ́ni bá jẹ́ ara àánú gbà láti.
Àmín.
Gbogbo ẹlẹ́jà Ọ̀yọ́ ṣe iná sara wọn jọ ní sọ̀rọ̀.
Torí àpọ̀jù ọjà ìbá wà ń bí.
Ẹ wá máa gbọ́. Akọ̀ bí
Mọ́nà tán wà.
Ogun pa.
Ṣẹ́ra wa sì bí àwọn kan bẹ tí ò tí ì sì bí. Torí gbà tá ara dọ̀ kápẹ́ àfẹ́ tajà lẹ́nu ibi la fẹ́ wá. Àwọn kan dábàá pé kí làwọn ò mú bọ̀. Àwa ló jáwọ́ rí pé wọ́n bá wa tá a bá sara wa jọ ká wá kìlọ̀ kí wọ́n gbọ́ kó tó di pàdé ọmọ kóra wa. Tọ́lá tó rìpọ́ọ̀tù station náà tó bá súnmọ́ kálukú. Á rìpọ́ọ̀tù àti pé yẹn bẹ́ẹ̀ tó súnmọ́ dè. Àwọn yòókù náà pè wọ́n wọ́n bá fẹ́ Ọlọ́run yóò ṣe rọrùn fún wa àtàbá ìra wa.
Ok.
Ìnira ìpọ̀.
Kí lẹ fẹ́ ṣe báyìí?
Níta fẹ́ ṣe ni bẹ́ẹ̀ kọ́ bá wà nọ́ọ̀sì gbogbo tí jẹ́lẹ́jà pátá àti supply àfẹ́ dasẹ́lẹ̀.
Ok.
Èyí ò nọ́mbà one. Nọ́mbà two rẹ̀ ni pé gbogbo ẹ tí jẹ́lẹ́jà tí ń tẹja jẹun, kí gbogbo kálukú òfìsẹ́lẹ̀ kí wọ́n gbọ́ kọ́ ni pé wọ́n ọ̀dọ́dún àwọn ńlọjà wa gbogbo tí jẹ́lẹ́jà gbogbo tẹ́lẹ̀ bá wà pátápátá àti dédé àti tútù àti supply tọ́lá kan bẹ supply ni wọ́n àwọn èké lọ́bẹ̀, ṣùgbọ́n àlọ́gá wa tí ń dá wàhálà lẹ̀ jù. Gbogbo wọn pátápátá àfẹ́ nìkan kan rí.
For now.
For now.
Ok, n tẹ́ fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ètè mi náà wàá fi ràn yín lọ́wọ́. Ó yẹ ká ẹ sanwó ká fi kéde, ṣùgbọ́n màá ṣe lọ́fẹ̀ẹ́.
Akọlójú akọlójú kò sẹ́ni tẹ́lá àkùpàlẹ̀.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ètò kan bẹ tá a máa ń ṣe lónìí nínú ọjà lápè. Ẹ̀yin ni á gbà lálejò lónìí tẹ́ ṣe gbogbo àlàyé bó ṣe rí nǹkan kan tí ara yé ọ̀gbọ̀, táwọn èèyàn ọ̀gbọ̀ pé lódodo wọ́n fìyà jẹ yín. Ó dèjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ fún mi léèyàn méjì tó lè sọ̀rọ̀ nínú yín nìsín, wọ́n á wọlé, wọ́n á ṣe interview fún yín, wọ́n ó tún kà á nínú ìròyìn wa títí lẹ́wọ́ fi ṣúlẹ̀ ní.
Èèyàn méjì. Ọ̀yàyà olórí.
Ẹ̀dó.